Ẹ̀yin tí Rèmídé Aláríyá àjíire bí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lénìí? Àkàndùn. Àkàndùn. Àwọn wo ló wá kópa nínú Àkàndùn? Ẹ jẹ́ kí n dárúkọ wọn. Ibẹ̀ la ti rí Habib Alagbe àti àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ibẹ̀ lẹ máa ti rí Àkàndùn wò orí Jacinta TV. Ibẹ̀ lẹ máa ti rí Àkàndùn wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú, lẹ máa ti rí wò ní kíkún. So ẹ̀yin tèmi, ẹ ti mọ báyẹn ń ṣe níbí báyìí pé àwọn ò kí máa ń sọ eré. Àwa máa fún yín ní hint náà, máa recommend ẹ̀ fún yín kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀. Because èmi ti wo movie yìí, èmi dẹ̀ ti rí ẹ̀kọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀. Wọ́n ní pé a máa ń fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni. So guys, go and watch Àkàndùn lórí Jacinta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Because tí ó bá sí ẹ̀yin, kò lè sí nǹkan tó ń pè ní Rèmídé Aláríyá. Tẹ bá fẹ́ kí n máa continue láti máa fún yín ní kíní, láti máa gbé yín dé bẹ̀, like láti máa rìn káàkiri fún yín lórí YouTube yìí, ẹ máa tẹ subscribe button yẹn fún mi. Guys, tí mo ṣe máa ń gbàdúrà fún yín everyday pé ibi tẹ́ tí ń mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, go and watch Àkàndùn lórí Jacinta TV. You will love this movie. Ẹ mọ̀ pé Rèmídé Aláríyá, àwọn kì í movie rádaràda wá sí ibà. Ẹ lè wo movie kẹ̀kẹ́ àwọn ọmọ pé bí ẹ waste data yín àbí pé no, no, guys, you will love this movie. So go and watch this movie. Ó gbẹ bẹ́ẹ̀, ó ṣe kíni, ó dùn bẹ́ẹ̀.